From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni o. Iléeṣẹ́ QH Radio tẹ èèyàn láàyò, tẹ ń gbọ́, tẹ̀ dẹ̀ tí nípò náà lẹ́ẹ̀ padà máa gbọ́. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, adúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín, ẹ kú àfọmọnìyàn ṣe. Quadri Hamzat olóko mi, ẹ tún káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ọ̀rọ̀ tó ń Lọ láti ìkànnì wa, ìkànnì tiwa yẹn, bó ṣe wá jẹ́ ìkànnì tiwa ló jẹ́ ìkànnì yín, ìkànnì alálùbáríkà, ìkànnì tó jẹ́ pé gbogbo èèyàn pátá ni wọ́n jàǹfààní ẹ̀. QH Radio, ibẹ̀ náà là ń kí káàbọ̀ sí. Fúnkẹ́ Akíndélé, wọ́n ló pàdánù ìyá ẹ̀ lójijì. Àwáyé kú ò sí, àmọ́ kí ló fà á tí ìròyìn yẹn fi gbóná janjan? Ó láwọn ìdí kan, ó láwọn ọ̀rọ̀ kan, ó láwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Àmọ́ ní gbígbóná yàjóyàjó, àwọn oríṣi ọ̀rọ̀ bíi mẹ́rin òun la fẹ́ yànnà náà fún yín. Ó kàn jẹ́ pé àkọlé tá a fi gbé ni pé Fúnkẹ́ Akíndélé ti pàdánù ìyá ẹ̀. Kò sẹ́ni tí ò ní ṣẹlẹ̀ sí. Ó ti ṣẹlẹ̀ sáwọn kan, ó ti ṣẹlẹ̀ sí Fúnkẹ́ nìyá, tó padà ṣẹlẹ̀ sẹ́lòmíì náà. Ṣùgbọ́n ó láwọn nǹkan kan àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan tó wà ń bẹ̀ o, tó jẹ́ pé kí n tó ka ẹ̀kúnrẹ́rẹ́ ikú yẹn, kí ló ṣokùnfà, kí ló fa ikú yẹn gangan, àṣírí yẹn mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Mo fẹ́ tú so that oníkálukú ò ní lè máa gbé ìgbékúgbé tàbí ìtukùtù káàkiri. Ó láwọn kankan tí mo fẹ́ sọ fún yín o, tó dẹ̀ jẹ́ pé ó ṣe kókó. Bó ṣe ṣe kókó yẹn, bẹ́ẹ̀ ló ṣe ṣe pàtàkì lórí ètò yẹn tó wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Fúnkẹ́ Akíndélé pàdánù ìyá ẹ̀, ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ lórí yẹn, ẹ wà ń bẹ́ẹ̀ má ti kúrò. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé Fúnkẹ́ Akíndélé àti ọ̀gá ẹ̀ tí wọ́n jọ fẹ́ du ipò gómìnà lẹ́kọ̀ọ́, àwọn nǹkan kan wà o tó jẹ́ àwọn ọ̀rọ̀ kan tó tún lọ nígboro lórí ìyẹn náà. Ìyẹn gangan ló tiẹ̀ wà ńlẹ̀ tá a ní ká rán tẹ́lẹ̀, àbí kí n sọ pé ká ní ká sọ fún yín tẹ́lẹ̀ kó tó di pé àtúgbọ́ ìròyìn pé Fúnkẹ́ ó pàdánù ìyá ẹ̀. Now, kó wá tó di pa lọ, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ètò olólu onígbọ̀wọ́ onígbọ̀wọ́ ló lètò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ àfẹsẹ̀ kan yà sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò. Ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ pé onígbọ̀wọ́ ètò ló máa ń jẹ́ kí ẹ láǹfààní àti gbọ́ wa ní gbogbo ìgbà? Àwọn onígbọ̀wọ́ ètò, àwọn ni wọ́n gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe, tí wọ́n dẹ̀ ń gbé ìpolówó ọjà wọn fún wa pé ká máa bá wọn polówó ẹ̀ fún gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́ bá nídìí. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́ ń bá wa patronize wọn. Iléeṣẹ́ tá a máa polówó fún yín méjì náà ni as usual. A máa polówó iléeṣẹ́ Sell Property Estate and Builders fún yín. Iléeṣẹ́ yìí, mo máa ń sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ ń rò pé ẹ̀ ń wá ìfọ̀kànbalẹ̀ látàrí insecurity tí gbogbo yín ń pariwo pé kò sí ní Nàìjíríà, Ghana ó wà peaceful gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ Nigerians tó jẹ́ Yorùbá ni wọ́n dẹ̀ ti ra lé sí Ghana. Àwọn míì ra lẹ̀ sí Ghana tí wọ́n kọ́ fúnra ra wọn. So tẹ́yìn náà bá wà ń rò pé ẹ fẹ́ ní ilé ní Ghana, bóyá ẹ fẹ́ kó àwọn family yín kan wà ń bẹ̀ ní o, àbẹ́yìn gan lẹ fẹ́ máa dé síbẹ̀ ní o, àbẹ́ tí ẹ fẹ́ kọ́ ilé tẹ́ máa fi rent ní o, torí pé ilé business, ilé ó jáwó gan ní Ghana. Now, tẹ́ bá wá fẹ́ ní property, ẹ fẹ́ ra lé ni, ẹ fẹ́ ra lẹ̀ kẹ́kọ̀ọ́ fúnra yín ni, ẹ fẹ́ rent ilé ni, anything tó bá ti jẹ mọ́ property, ẹ jẹ́ kí n júwe iléeṣẹ́ Sell Property fún yín. Sell Property Estate and Builders, àwọn ni mo lè náwó wọn sókè, tó jẹ́ pé gbogbo tó bá ti jẹ mọ́ property, ìkan lára àwọn iléeṣẹ́ yẹn tó lẹ́nu lélẹ̀. Ẹ jẹ́ á gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó wọn, màá wá fún yín ní phone number ọ̀gá wọn gangan tẹ́ lè pè, tẹ́ dẹ̀ bá wọn sọ̀rọ̀ one on one. Ẹ ṣeun.
Hey, Sell Property ti kóre dé o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Cell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Cell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa níléeṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.cellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @CellProperty. Cell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Cell Property, ẹ jẹ́ kí n pè fún yín so that ẹ lè pè wọ́n fúnra ara yín: +233 548 209 009, +233 548 209 099, +233 548 209 009. Nọ́mbà yìí ló já sí apá ọ̀dọ̀ wọn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì nínú ìpolówó ní ti iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iléeṣẹ́ tó jẹ́ pé ìrìn àjò rọrùn làwọn máa ń kó àwọn èèyàn lọ ní orílẹ̀-èdè Saudi Arabia. Gbogbo ẹ̀yin aláàjì tuntun, ẹ̀yin alájà tuntun tó jẹ́ pé ẹ̀yin náà fẹ́ lọ sí Mọ́kà ní ọdún 2023, wọ́n ní ká sọ fún yín pé inú oṣù kẹfà òun ni àjì tọdún yìí o. Inú oṣù kẹfà ni àjì tọdún yìí. Nítorí ìdí eléyìí, wọ́n ti ṣí àǹfààní lẹ́pẹ́ kí gbogbo èèyàn tètè wá máa sanwó wọn díẹ̀díẹ̀. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, orílẹ̀-èdè Canada ní head office wọn wà. Wọ́n dẹ̀ ní ọ́fíìsì kan lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tó ń bá wọn rìnrìn àjò náà máa ń kan sára sí wọn. Nítorí náà, wọ́n ní ká sọ fún yín pé kó tó di pé èrò ti pé, ẹ tètè wá máa sanwó àjì yín díẹ̀díẹ̀ níléeṣẹ́ Kiblatain. Bákan náà ní ká sọ fún yín pé ẹ̀dínwó gidi gan ó wà lórí lóyún ní ó wà fún gbogbo ẹni tó bá wá sí iléeṣẹ́ Kiblatain, owó wọn ló kéré jù. Ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ní ká sọ fún yín pé gbogbo ibi tẹ́ bá wà lágbàáyé, ẹ nídìí kẹ́ ṣe travel lọ sílé lọ sí hajj. Gbogbo ibi tẹ́ ẹ bá ń gbé, any country tẹ́ ẹ bá wà, ibẹ̀ náà ti máa send visa pẹ̀lú ticket fún yín pé kẹ́ jẹ́ pàdé Saudi Arabia. Bó ṣe jẹ́ nìyẹn o. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ẹ já gbọ́ polówó tiwọn náà kà tó wá bẹ́ sínú ètò gangan.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì. Ẹ gba fóònù nọ́mbà ti iléeṣẹ́ Kiblatain International Travel. Ẹ má gbàgbé pé nọ́mbà ti ilé yìí, nọ́mbà ti Hajj and Umrah Travel, ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà ni o. Fóònù nọ́mbà Kiblatain Travel eléyìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ já lọ lórí ètò gangan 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 gangan. Ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé ẹ̀ ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká kọ́kọ́ kẹ́dùn pẹ̀lú arábìnrin Àbí kí n sọ pé abilékọ Fúnkẹ́ Akíndélé, pé wọ́n kú ara fẹ́ra kù ti ìyá wọn tó dolóògbé, torí pé ìròyìn tó gbòde kan ní kíákíá ni pé Fúnkẹ́ Akíndélé o, ó ti pàdánù ìyá ẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé kò sẹ́ni tí ò ní kú, kò dẹ̀ sí ẹni tí kò ní, kò sẹ́ni tó kó bàbá rẹ̀ ò ní dìgboro. Nítorí ìdí eléyìí, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣe wá kí Fúnkẹ́ bẹ́ẹ̀. Àmọ́ kó tó di pé ọ̀rọ̀ gbogbo ìròyìn bí òkú yẹn ṣe lọ àti tó ṣokùnfà ikú yẹn tẹ́ máa gbọ́ láìpẹ́ yìí, ẹ jẹ́ á kọ́kọ́ fẹsẹ̀ kan yà sórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Èkó wọ́n ń sọ kinní kan tó jẹ́ pé àwọn èèyàn ní ẹgbẹ́ alátakò, wọ́n ní àwọn ni wọ́n ń ṣe. Orin kan tí wọ́n ń dá gbòòrò ń sìn ni pé wọ́n á ní Fúnkẹ́ ò lọ́kọ, Jàǹdọ́ ò láya, ẹ sọ fún àwọn méjèèjì kan lọ ṣe wedding kan yéé da Èkó láàmú àbí nǹkan. Orin ìjórin kan tó jẹ́ pé ó ti lọ viral táwọn yẹn ti ń sẹ̀ǹdẹ̀ síra wọn káàkiri. Ǹjẹ́ lóòótọ́ ni pé Fúnkẹ́ Akíndélé ò lọ́kọ ni? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò gbà pé Fúnkẹ́ ò lọ́kọ, wọ́n léèyàn ò lè dàgbà tó bẹ́ẹ̀ yẹn kó má lọ́kọ. Ṣé lóòótọ́ ni Jàǹdọ́ ò láya ni? Wọ́n ní àà, báwo ni èèyàn ó ṣe máa díje du ipò gómìnà tí ò ní láya ńlé? Ọ̀rọ̀ yẹn ló ń lọ viral, ṣùgbọ́n àárín yẹn, torí pé àti rí ibẹ̀ dáadáa, kò tí ì jẹ́ ká lè sọ nǹkan kan fún yín ní pàtó níbẹ̀. Tí ìròyìn yẹn bá ti clear, á jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sórí ìròyìn tó jáde. Ìròyìn ọ̀hún jáde tán, ó ní ìyá Fúnkẹ́ Akíndélé dágbére fáyé o. Ìròyìn yẹn bọ́ sọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin èèyàn, gbogbo yín lẹ ṣáà mọ̀ gbajúgbajà òṣèré tíátà ní Fúnkẹ́ Akíndélé. Wọ́n ló ti pàdánù ìyá rẹ̀ o, Dr. RB Adébánjọ Akíndélé òun náà porúkọ ìyá náà. Ìròyìn sọ pé ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 7 oṣù kejì ọdún 2023 ni màmá náà ni wọ́n mí mímì kẹ́yìn. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan tí ẹ̀gbọ́n Fúnkẹ́ Akíndélé, Olúbùnmi Akíndélé, fi léde lójú òpó Instagram rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ó ló bá àwọn lọ́kàn jẹ́ gidi gan, pé ó dẹ̀ bá àwọn lójijì. Ó ní pẹ̀lú ìpòrúru ọkàn àmọ́ gbígba ohun tí Ọlọ́run kọ ní ìdílé Adébánjọ àti Akíndélé làwọn fi kéde ikú ọmọ wọn, ìyá àti ìyá ìyá Dr. RB Adébánjọ Akíndélé, èyí tó wáyé ní ọjọ́ 7 oṣù kejì ọdún 2023. Ó gbà ládùúrà pé kí Ọlọ́run kó tẹ́ màmá sí afẹ́fẹ́ rere, tó sì ní àwọn máa fi bí ètò ìsìnkú gbogbo yóò ṣe lọ léde tó bá yá. Ìròyìn náà jẹ́ ìròyìn tó jẹ́ pé ó bani lọ́kàn jẹ́, àmọ́ a ti sọ pé kò sẹ́ni tí kò ní kú, kò dẹ̀ sẹ́ni tó kú bàbá yìí náà ò ní dìbò rọ̀. Now, ẹ wá jẹ́ ká lọ sórí ìròyìn ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́. Gbogbo wa la mọ̀ ipò tí ìgbẹ́jọ́ Ekweremadu tó dé dúró ní UK. Wọ́n ní ohun tuntun míì tún ti ṣẹ́yọ níbi ìgbẹ́jọ́ Ekweremadu lórí ẹ̀sùn láti yọ ẹ̀yà ara ènìyàn ní UK. Ìròyìn sọ pé igbákejì ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Ike Ekweremadu, wọ́n ló ti bẹ̀rẹ̀ sí ní kojú ìgbẹ́jọ́ rẹ̀ lórí ẹ̀sùn pé ó fẹ́ yọ ẹ̀yà ara ọmọkùnrin kan ní ìlú London. Ike Ekweremadu, ìyàwó rẹ̀ Beatrice Ekweremadu, ọmọ wọn Sonia àti dókítà kan Obinna Obeta ni wọ́n ń kojú ẹ̀sùn ṣíṣe òwò ẹrú ìgbàlódé ní ọ̀nà ajé. Ní ọjọ́ Ajé òun ni ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn náà bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀sùn pé Ekweremadu wọ́n ló san owó fún ẹnìkan tó ń ta ọjà ní Èkó láti tẹ̀lé lọ sí UK láti wá lọ fi kíndìnrín rẹ̀ kalẹ̀ fún ọmọ wọn Sonia tí àìsàn kíndìnrín bá jà. Gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn náà ni wọn kò jẹ̀bi ẹ̀sùn náà o. Nígbà tí ó ń bẹ̀rẹ̀ ẹjọ́ náà, ẹni tó ń fẹ̀sùn kan Ekweremadu, Davis, ní Ekweremadu ti fi ipò àti ọlá rẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jọ. Ó ní ara Sonia Ekweremadu ó ló lè balẹ̀ tí wọ́n bá ṣe pàṣípààrọ̀ kíndìnrín mìíràn fún un dípò láti kàn fún èèyàn ní owó láti fi kíndìnrín rẹ̀ sílẹ̀, èyí tó ní ó lòdì sí òfin. Davis ní ọ̀pọ̀ àwọn tó máa ń fi ẹ̀yà ara wọn sílẹ̀ láti fi gba owó tàbí nǹkan mìíràn ló jẹ́ àwọn tálákà àti àwọn tí kò rí ọwọ́ họrí láwùjọ wa. Wọ́n ní Ẹ̀wọ̀n gbére ní ìjìyà ẹ̀ṣẹ̀ ìfiniṣẹrú ìgbàlódé ní UK tí fífi ẹ̀yà ara sílẹ̀ lọ́nà àìtọ́ yìí tó sì ní ìjìyà ẹ̀wọ̀n ọdún 3. Ẹni tó ń ta ẹ̀yà fóònù ní Ekweremadu mú láti Nàìjíríà lọ sí UK láti lọ yọ kíndìnrín. Davis ṣàlàyé pé ọmọkùnrin tí Ekweremadu mú láti yọ kíndìnrín rẹ̀ ló jẹ́ ẹni tó ń ta ẹ̀yà ara fóònù ní Èkó. Ó ní láti abúlé kan ní ọmọ náà ló ti wá, tí kò sì mọ ọjọ́ orí rẹ̀, tó kàn bu ọjọ́ orí kan láti lè fi hàn wípé kì í ṣe ọmọdé. Wọ́n ló fi kún pé àwọn tí wọ́n ṣe àyẹ̀wò fún ọmọ náà, wọ́n ní láti Nàìjíríà láti fìdí rẹ̀ múlẹ̀ pé kíndìnrín rẹ̀ àti Sonia ó bá ara wọn mu, àti pé £2,004 ni wọ́n jẹ́jẹ́ láti san fún un, àti pé àwọn máa bá ṣe tí yóò máa gbé UK tí yóò sì máa ṣiṣẹ́ níbẹ̀. Ó ní gbogbo ẹ̀jẹ̀ yìí ni ló ràn mọ́ ọmọ náà lójú láì mọ nǹkan tó fẹ́ lọ ṣe ní UK ní pàtó. Ó tẹ̀síwájú pé tí wọ́n bá yọ kíndìnrín ọmọ náà, ó ṣeé ṣe kó ṣe àkóbá fún un ní ọjọ́ iwájú. Wọ́n parọ́ pé ẹbí ni Sonia àti ọmọ náà, olùpẹ̀jọ́ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní Davis tún ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ ni wọ́n pa láti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹbí ni Sonia àti ọmọkùnrin náà. Ó ní wọ́n ra ọ̀pọ̀ aṣọ fún ọmọ náà láti bá Sonia ya àwọn àwòrán nítorí wọ́n fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun àti Sonia wọ́n ti jọ ń ní àjọṣepọ̀ papọ̀ pẹ̀lú ara wọn kó tó di pé àsìkò yìí ó ṣẹlẹ̀. Ó fi kún pé wọ́n gba gbogbo àkóso ayé ọmọkùnrin náà tí wọ́n sì gba gbogbo ìwé ọwọ́ rẹ̀ títí tí wọ́n fi dé ibi tí wọ́n ti fẹ́ yọ kíndìnrín rẹ̀. Àwọn Ekweremadu mẹ́tẹ̀ẹ̀ta àti dókítà Ọ̀bẹ́tà láti Southwark jiyàn pé àwọn kò mú ọmọkùnrin náà lọ sí London láti lọ tẹ ẹ̀tọ́ rẹ̀ lójú. Ọ̀rọ̀ pọ̀ gan-an nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé Ekweremadu ó mọ̀ sí wà ń bẹ̀, ó sì ń jẹ́ ẹjọ́ rẹ̀ ní pẹrẹu, tó sì ń jẹ́ ẹjọ́ rẹ̀ lójú páálí. Bákan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní ẹ kí ọmọ tuntun yìí kú oríire o lára àwọn èèyàn tí wọ́n rí yọ lábẹ́ ilẹ̀ rírì tó ṣẹlẹ̀ ní Syria àti ní Turkey. Wọ́n rí ọmọ tuntun kan tí wọ́n fàyọ jáde kúrò ńbẹ̀. Ìròyìn míì tún rèé, wọ́n ní Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, ó ṣàbẹ̀wò sí Central Bank of Nigeria ẹ̀ka ti Ògùn. Ó béèrè, wọ́n ló bẹ̀rẹ̀ gbígbé bébà náírà síta. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, wọ́n ló ti ṣe àbẹ̀wò sí ẹ̀ka iléeṣẹ́ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nílùú Abẹ́òkúta torí rírọ àwọn òṣìṣẹ́ báńkì láti pèsè owó fún àwọn aráàlú. Gómìnà ẹni tó kọ̀wọ́ rìn pẹ̀lú abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn Ọlákúnlé Olúọmọ àti ìkan àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n jọ ṣe àbẹ̀wò lọ́jọ́ ajé ọjọ́ kẹfà oṣù kejì ọdún 2023. Nígbà tó ń sọ̀rọ̀ lórí òpó ayélujára Facebook rẹ̀, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ní àwọn ṣe àbẹ̀wò ọ̀hún láti jọ fomi jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ báńkì àpapọ̀ láti wá ojútùú sí bí wọ́n owó náírà kò ṣe ní dá wàhálà sílẹ̀ láàrin ìlú, nítorí pé àwọn aráàlú wọ́n ti ń dáná sun táyà. Gómìnà ní òun ti ránṣẹ́ sí ìjọba òkè láti mú ní ọ̀kúnkúndùn pé àwọn aráàlú wọ́n nílò owó láti fi ṣe káràkátà wọn. Mo ní ìgbàgbọ́ pé wíwá sí ibi ẹ̀ka iléeṣẹ́ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nílùú Abẹ́òkúta àti ìpàdé wa pẹ̀lú ààrẹ Muhammadu Buhari nílùú Àbújá yóò wá ojútùú sí gbogbo rògbòdìyàn eléyìí tó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ń fi àsìkò yìí rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn láti ṣe sùúrù gan o, kí wọ́n sì mọ̀ pé gbogbo ọ̀nà ni ìjọba ń gbà láti wá ojútùú sí bí nǹkan bó ṣe wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá Kwara, wọ́n ní wọ́n dá ọlọ́pàá sí báńkì lórí ọ̀wọ́n gógó owó Nàìjíríà. Ìròyìn kan tún rèé tó wà lọ́wọ́ ìsàlẹ̀.
Tó sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n ti kéde pé àwọn ti dà àwọn òṣìṣẹ́ àwọn sí àwọn ilé ìfowópamọ́ àti àwọn agbègbè mìíràn láti dènà àwọn jàǹdùkú láti dá wàhálà sílẹ̀. Àtẹ̀jáde kan látọwọ́ agbẹnusọ ọlọ́pàá ní Kwara, Ajayi Òkèsanmi, ó ní kọmíṣánná ọlọ́pàá ní Kwara, Paul Odama, wọ́n ló gbé ìgbésẹ̀ náà látàrí fínfín tí wọ́n ń gbọ́ pé àwọn jàǹdùkú kan wọ́n ti ń kóra wọn jọ láti dá wàhálà sílẹ̀ àti láti da ìpínlẹ̀ náà rú. Wọ́n ní ló fà á tí ọ̀gá ọlọ́pàá náà tó fi gbégbèsè náà o. Èyí ni àwọn ìròyìn tí ó sáré jáde ní yàjò yàjò ta ní kásáré kà sí yín létí. Gbígbọ́ tẹ́ gbọ́ yẹn, ẹ̀jẹ̀ àdìmú ni o, torí pé ọ̀rọ̀ ó kúnnú ẹ̀, ọ̀rọ̀ dẹ́pọ̀ nú ẹ̀ gan ni. Ẹ ṣé gan ni. Quadri Hamzat ló ti mú wá sí ti gbọ̀yìn. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.